Ta ni olè? Ta ni ọ̀dàlẹ̀? Gbogbo ọmọ orílẹ̀-èdè Yorùbá, ẹ wá nǹkan fìdílé kẹ́ ẹ máa bá mi ká lọ. Ọjọ́ náà rèé bí àná táriwo orílẹ̀-èdè Yorùbá Nation ń gba gbogbo ìgboro kan jákèjádò gbogbo àgbáńlá ayé. Tọmọdé tàgbà ló ń pariwo Yorùbá Nation now. Tẹ́ ẹ bá dé wá, Yorùbá Nation ni wọ́n ń wí. Bẹ́ẹ̀ bá dẹ́yìn, Yorùbá Nation ni wọ́n ń sọ. Nílà oòrùn, ìwọ̀ oòrùn, àríwá àti gúúsù, tọmọdé tàgbà ló ń pariwo ẹ fún wa lórílẹ̀‐èdè Yorùbá. A bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ láti 2019, à ń mú bọ̀ díẹ̀díẹ̀. Àwọn kan jáde síta, wọ́n láwọn la ṣáájú. A bẹ̀rẹ̀ rally lóríṣiríṣi oríṣiríṣi ìpínlẹ̀ pátápátá ni gbogbo wa lọ tá à ń sọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá níbẹ̀. Gbogbo àsìkò tí mò ń sọ yìí, màmá wa Dúpẹ́ Onítìrí ò tí ì gbójú síta, ṣùgbọ́n wọ́n ti ń ṣiṣẹ́ lábẹ́nú torí pé àwọn náà nífẹ̀ẹ́ orílẹ̀-èdè wọn ni. Wọ́n fẹ́ kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire ó bọ́ lóko ẹrú, kí gbogbo ọmọ Yorùbá ó dòmìnira kúrò lọ́wọ́ ìsìnrú. A bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ o. Àwọn tá a rò wípé aṣáájú tá à ń pọ́n lé, kò sí ohun méjì tí wọ́n máa ń wí fún wa lórí ìkànnì ayélujára, òyìnbó bí ọ̀pẹ́ rẹ̀ ni. Ẹ gbà mí láyè láti sọ vernacular. "We are going to take our country" là ń gbọ́. Very soon, a máa kúrò lórílẹ̀‐èdè tá a wà yìí, a máa bọ́ sórílẹ̀‐èdè wa ni wọ́n ń sọ. Asán òyìnbó ni, kò sí kókó, a ò mọbi tí wọ́n ń kọ́ ọmọ Yorùbá rè. Ikùn á tún bọ́ síta, á máa fẹjú fò bíi tẹja koté. Ojúlarí Nàìjíríà Limited, àmọ́ bí táwọn wà ń tiwọn. A máa break ẹ̀, a máa fà á lulẹ̀, a máa mú kí gbogbo ẹ̀ kó di yánpọnyánrin láriwo tóun máa ń pa lójoojúmọ́ o. Àṣé lórí asán ni òfúùtù fẹ́ tẹ̀. Kò pẹ́ kò jìnnà nìkan tún dìde, ó lóun ní olórí jagunjagun. Gbogbo ọmọ Yorùbá tún rọ́ tẹ̀lé. Ẹ kúkú mọ̀ pé gbogbo ọmọ aládé pátápátá, inú wa mọ́ porogodo ni. Tá a bá ti rẹ́ni tó jáde, àwa ti tètè gbà wọ́n gbọ́ nítorí pé a gbàgbọ́ wípé olóòótọ́ ni wọ́n. Àṣé imúníkà tí ò jẹ́ agbóòórùn àṣebi, oníkùn ló mọ̀ọ́kà. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀. Gbogbo wọn mọ ibi tí wọ́n ń kó wa lọ. Political ambition wọn ni wọ́n ń sáré tẹ̀lé. Wọ́n kàn fi Yorùbá Nation bójú ni tí ò jẹ́ hàn sọ́mọ Yorùbá kankan. Wọ́n bẹ̀rẹ̀ sí gbowó oríṣiríṣi lọ́wọ́ gbogbo ọmọ aládé. Wọn láwọn fẹ́ fi ra nǹkan ogun ni, wípé àwọn ò lè gba orílẹ̀-èdè Yorùbá lójúbọ̀rọ̀. Gbogbo ọmọ Yorùbá gbàgbọ́, wọ́n gbá tẹ̀lé wọn nítorí wípé wọ́n ti rò wípé aṣáájú rere ni wọ́n. Wọ́n gbá tẹ̀lé wọn, wọ́n rò wípé wọ́n ń kó wa lọ sílẹ̀ ìlérí ni. Gbogbo wọn pátápátá la finú tán o, àfìgbà tí wọ́n yẹ̀ wá gbálẹ̀. Ìgbà tó di pé màmá wa Onítìrí bọ́ síta, wọ́n ní láéláé kọ́mọ Yorùbá ó má tẹ̀lé wọn nígbà tí wọ́n ti ríbi tọ́rọ̀ ń lọ, wípé Onítìrí ò ní jẹ́ gbà kí wọ́n ṣe màgòmágó rárá, kò ní gbà kí wọ́n jẹ̀jẹ̀kújẹ. Wọ́n gbógun tọ aya Abíọ́lá, wọ́n sọ wípé ìjọba àpapọ̀ ló ń ṣiṣẹ́ fún. Wọ́n ní kọ́mọ Yorùbá ó dẹ̀yìn lẹ́yìn ọmọ Onítìrí, wípé kò níbì kankan tó ń kó wa lọ. Àṣé nítorí ìwà àbàjẹ́ wọn ni àwa ò tètè mọ̀. Ta ló lè ta lọ dalẹ̀ nínú Dúpẹ́ Onítìrí àtàwọn tá à ń wí? Ẹ wá wí fún mi. Nígbẹ̀yìngbẹ́yìn ńkọ́, wọ́n padà sọ fún wa wípé ká lọ dìbò ní ọmọ àwọn tó ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ní ká gbé wọlé sórí àlééfà. Ọmọ wọn tó ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ti ń ya sópa wọn o. Gbogbo wọn wá ń ṣe húrùnhúrùn káàkiri, wọ́n ń sá kíjokíjo, wọn ò mọbi tó tún máa gbà. Ẹ̀ tí ì rí nǹkan kan, ìṣó lásán lẹ rí, ìgbẹ́ tún sì ń bọ̀. Bí eré bí àwàdà, ọ̀rọ̀ ọ̀hún ń lọ ní wẹ́rẹ́wẹ́rẹ́. Àṣé àgbà tó bá kún kì í pariwo, òfútù fẹ̀tẹ̀ tí ò ní nǹkan kan nínú láláriwo gbu. Màmá wa Dúpẹ́ Onítìrí òkúkú pariwo, wọ́n ń báṣẹ́ tí wọ́n lọ nísàlẹ̀. Apá kìíní ewì yìí leléyìí, apá kejì ń bọ̀ láìpẹ́. Black Lion ṣẹ̀rùbà wọn gbogbo ilẹ̀ Yorùbá ló ní kí n máa sọ fún gbogbo ọmọ Yorùbá wípé adelé ń bọ̀ láìpẹ́, ẹ jẹ́ ká máa múra. Tí wọ́n bá ti dé, ẹjẹ́ á tún jáde ní kẹ̀tíkẹ̀tí o, ká lọ pàdé wọn lérò náà, ká gbé adelé wọlé, kíjọba wa ó bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè Yorùbá. Ìjọba ìtura, ìjọba àlàáfíà ni. Mo dé bí mo dúró náà o. Gbogbo ọmọ Yorùbá, a ó tún pàdé láìpẹ́. Ẹ má gbàgbé o ìjọba.